Bí ẹ ṣe ń ka ìròyìn yìí, inú àwọn alágbára àti àwọn ọmọ Haúsá kan kò dùn sí olórí oko orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lásìkò yìí o, lórí ìgbésẹ̀ tí ààrẹ tó gbé nínú ọ̀sẹ̀ yìí, tó sì jẹ́ pé níṣe ni àwọn àgbà àti alágbára Haúsá náà ti ń lérí wípé àfi kí àwọn tètè lọ fòpin sí ìjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́dún tó ń bọ̀, nítorí pé bí nǹkan ṣe ń lọ yìí, ó fẹ́ gba agbára kúrò lọ́wọ́ àwọn nílẹ̀ Haúsá, tó fẹ́ dá agbára padà sọ́dọ̀ àwọn èèyàn ẹ̀ ní ilẹ̀ Yorùbá, àti pé ìjọba tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń ṣe, ìjọba ẹlẹ́yàmẹ̀yà ni. Ǹjẹ́ ìgbésẹ̀ wo ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé lọ́sẹ̀ yìí, èyí tí ó ti ń mú inú bí àwọn alágbára àti àgbààgbà ilẹ̀ Haúsá tí wọ́n fi ń sọ pé ìjọba ẹlẹ́yàmẹ̀yà ló ń ṣe àti pé ó ti fẹ́ gba agbára lọ́wọ́ àwọn, kódà tó tún lérí pé àfi káwọn fòpin sí ìjọba ẹ̀ ní ọdún tó ń bọ̀? Ó mà ní bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu bí ó ṣe lọ gbé ló ṣe lọ ṣe kéde ìdásílẹ̀ ọ̀kan lára àwọn ẹ̀ka ti iléèwé àwọn ọlọ́pàá tó gbé wá sí ilẹ̀ Yorùbá ní ìpínlẹ̀ Ògùn. Eléyìí gan ìní ó máa fa ariwo tí ó ń bí àwọn àgbààgbà àti alágbára ní ilẹ̀ Haúsá tó ń bí wọn nínú gidigidi. Ẹ rántí pé inú ọ̀sẹ̀ tá a wà yìí ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pàṣẹ pé kí wọ́n lọ dá ẹ̀ka iléèwé àwọn ọlọ́pàá ìtàn pè ní Nigerian Police Academy, kí wọ́n lọ dá a sílẹ̀ ní ìlú tí wọ́n ń pè ní Ẹ̀rìnjà tó wà níjọba ìbílẹ̀ Yewa South ní ìpínlẹ̀ Ògùn, kan lọ dá a sílẹ̀. Eléyìí gan ló sì ń bí àwọn Haúsá nínú wípé báwo ló ṣe fẹ́ gbé agbára táwọn fi ń Ṣọlá, tó jẹ́ pé ọ̀dọ̀ àwọn ní gbogbo ọlọ́pàá tó bá fẹ́ kàwé nílé ìwé ọlọ́pàá gbọ́dọ̀ wà ní ìlú Kánò, kí ló dé tó ti fẹ́ gbé wá sí ilẹ̀ Yorùbá bí ẹni tó fẹ́ gba agbára lọ́wọ́ àwọn ni? Ẹ sì rántí pé lọ́dún 1988 ni wọ́n dá iléèwé àwọn ọlọ́pàá sílẹ̀, ìyẹn Nigerian Police Academy, sí ìlú Kánò, tó sì jẹ́ pé ní ọdún 1996 ìní wọ́n ní ilé tiwọn gangan, ìyẹn iléèwé náà tó jẹ́ ilẹ̀ tiwọn ní agbègbè Wúdì ní ìlú Kánò, tó sì jẹ́ pé ọlọ́pàá tó bá fẹ́ kàwé níléèwé ọlọ́pàá ó gbọ́dọ̀ lọ sí ìlú Kánò. Bákan náà ní ló jẹ́ pé lọ́dún 2012 ní àjọ tó ń rí sí àwọn iléèwé gíga lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn National University Commission, NUC, ni wọ́n sọ iléèwé náà di ti iléèwé gíga, èyí tó jẹ́ pé ẹni tó bá kàwé ńbẹ̀ bí ẹni tó jáde ní iléèwé gíga ni. Ṣá o, òfin kan wá wà wípé ẹ̀ka iléèwé yìí ó lè wà káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn ogun mẹ́fẹ̀ẹ̀fà tó wà ní ilẹ̀ Nàìjíríà bíi ilẹ̀ Yorùbá, Ìjọ, Ìgbò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó sì jẹ́ pé eléyìí ni Tinubu mà lò lọ́sẹ̀ yìí tó fi ní kí wọ́n lọ dá ẹ̀ka iléèwé náà sílẹ̀ sí ìlú Ẹ̀rìnjà ní ìjọba ìbílẹ̀ Yewa South ní ìpínlẹ̀ Ògùn, èyí tó túmọ̀ sí pé kò di dandan káwọn èèyàn ṣẹ̀ máa lọ ìlú Kánò láti ilẹ̀ Yorùbá lọ kẹ́kọ̀ọ́ nílé ìwé ọlọ́pàá, tí wọ́n sì lè máa lọ sí ìlú Èrìnjà. Kódà bílíọ̀nù 15 náírà, ₦50 billion, ẹni Tinubu gbé kalẹ̀ tó fi lọ dá iléèwé náà sílẹ̀ ní ìpínlẹ̀ Ògùn. Ọ̀rọ̀ yìí la gbọ́ pé ó ń bí àwọn Haúsá nínú o, tí wọ́n sì ti ń lérí wípé Tinubu fẹ́ gba agbára lọ́wọ́ àwọn àti wípé àwọn gbọ́dọ̀ fi ayé àti òṣèlú hàn ní àsìkò ètò ìdìbò ọdún tó ń bọ̀.